O. Ọmọ Mustapha, ó yá, gbéra lẹ́kọ̀ọ́, dìde, dìde, dìde. Onígangan lọ́jọ́ bí rẹ̀, ó yá, gbéra lẹ́kọ̀ọ́, dìde o. Ọlọ́yẹ̀mí, mo rí bàbá ọlọ́run, ọmọ Ẹlẹ́dùmarè, mo rí bàbá ọlọ́run, ọba mi akọ́dá o. Mo ní mo rí ọlọ́pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ògo torí Ọpẹ́yẹmí mo ṣe wá bí lónìí o. Ọmọ Mustapha ló gbé mi wá sí gbàgede. Ọpẹ́yẹmí, ọdọọdún ní sápẹ̀rú o. Ọdọọdún ní lásán lógúnlógún. Ọdọọdún ní kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Ọdọọdún ló máa wà lágbára Ọlọ́run ọba, ayé rẹ̀ wá nínú. Àní bọ́dọọdún orógbó orógbó ẹgbọ́. Bọ́dọọdún òbí, bọ́dọọdún òbí, bọ́dọọdún òbí, òbí àgọ́rẹ́ àtẹ. Ọdọọdún ní lásán lógúnlógún. Ọdọọdún nìkan sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún ló máa wà lágbára Ọlọ́run ọba lówó ẹ̀mọ́ jíire lọ́pọ̀ ọ̀lẹ́ o. Bọ́wọ́n àfẹ́rẹ́ mọ́jọ kó jíire nísàlẹ̀ ilẹ̀ o. Bọ́mọ Mustapha bá ti jíire àbùsẹ̀bùsẹ̀. Happy birthday to you o. Àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lọ́lá Ọlọ́run ọba, lọ́lá ọba dání wáyé. Ọdún tó mú ọdún owó, ọdún tó mú ọdún ọlá, ọdún tó mú ọdún àṣeyọrí náà, ọmọ ìbẹ̀fún ọ̀run fẹ́ lọ́lọ́. Ọmọ olówó tó yẹ méjì pọ̀, ìran bàbá rẹ̀ wọ́n á jolúwọ́, wọ́n á jápẹ̀nà, wọ́n tún retí kẹta. Ọmọ dúró mọ́dé o. Àwọn òjẹ̀bú yí ọmọ eré ni wá. Ọmọdìyẹ bàrọ̀kùn omi lẹ̀lẹ̀, ara òrokùn, ara òradìyẹ kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú ọmọ eré ni wá, ọmọ olówó sílẹ̀ ìsàlẹ̀, ìran bàbá rẹ̀ gangan ní kó náwó dọ́là kéèbó tó dé. Ànáwó nílé àpètì ẹ̀ ní ilé o. Bàbá wa wọ̀ lọ́nà, wọn àpètì ẹ̀ lọ́nà. Ọwọ́ àwọn ọmọ Ìjẹ̀bú ó pètì ẹ̀ lójúde ọba. Ta ló pé Ìjẹ̀bú ìyá ọmọ eré ni wá? Ọmọ Àwùjalẹ̀, ọmọ Àjàgbàlúrà, ọmọ abẹ́rẹ́ ìdè pẹ̀lú, ọmọ oúnjẹ náà yọ̀yọ̀ ń yọ̀ o, ọ̀yọ̀yọ̀ mọ̀yọ̀ mọ́, ohun tí ṣe náà lè pa ni, ọmọ dúró mọ́dé o. Ọmọ fídùn Jẹ̀bú tí fọkọ̀ ẹja pè náà. Ó ní bóun bá rọ̀jò bu, bóun bá rọ̀jò bu dé, òun fọkọ̀ tòun jẹ gàgà nílẹ̀ Rẹ́mọ, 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 Rẹ́mọ. Olówó Jẹ̀bú àfàyàjọ lórí. Ìjẹ̀bú ọmọ eré ni wá. Ọmọ ìsúnbẹ nílé kò máa sọ́bẹ̀. Ọ̀bẹ tí bẹ nílé bàbá rẹ̀ mú tọ́. Ọmọ ẹlẹ́yà màmá rẹ̀ kọ́. Ìyá bàbá rẹ̀ rẹ̀ kẹta. Ẹ̀yà wọn ti fò. Ẹ̀yà wọn ti fò lọ. Ọmọ dúdú lé ọmọ bẹ́ẹ̀ ṣe o. Ọpẹ́yẹmí pupa tó mọ̀ bẹ́ẹ̀ tó sí nílé o. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ wúyọ̀ o. Ọ̀yọ̀yọ̀ kí ló dé mọ̀mọ́ yọ̀ mọ́? Ohun tí ṣe ni ò lè pa ni àṣẹ yìí ṣàmọ́dún o. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Ó yá sílẹ̀ pé Jẹ̀bú ṣe o, Ìjẹ̀bú náwó. Àní kílẹ̀ pé Jẹ̀bú ṣe o, Ìjẹ̀bú náwó. Náwó náwó ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú náwó. Náwó náwó ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú náwó. Bí wọ́n bá ní tani kọ́lé wí sí ọ̀lẹ́ tí o.
Odò òtẹ́lú nílé bàbá mi, ìbẹ̀kú nílé yẹyẹ mi. Èmi ọmọ tẹ̀rọ olú onípẹ̀kun, ọmọ abúdán zowó, ọmọ tàmọ́mọ́ tàwí, ọmọ rẹ̀ mọ́mọ́ san, ọmọ bóbi tẹ́lẹ̀ o, ọmọ àgbọ̀wọ̀yọ, ọmọ àgbọ̀wọ̀yọ, ọmọ àgbọ̀wọ̀yọ, wáyà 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 wáyà, ọmọ ìbẹ̀kú ọ̀run fẹ́lẹ́ lọ. Àfẹ̀yí táwọn ọdún ọdún ayọ̀ ló ti mọ́ ṣe.